Àwọn èèyàn orílẹ̀-èdè wa ti ń fi ẹ̀hónú hàn lórí ọ̀wọ́ngógó oúnjẹ àti àwọn nǹkan tó ń mú ìgbé ayé wọn rọrùn. Àwọn kan ní àìtó oúnjẹ ti pọ̀ jù. Àwọn kan ní àgbẹ̀ ò ráyè roko mọ́ nítorí ìpakúpa tí wọ́n ń pa wọ́n. Bẹ́ẹ̀ àwọn kan lówó oṣù tó ṣìṣẹ́ ń gbà òun ló ti kéré jọjọ tí ò fẹ́rẹ̀ẹ́ lè gbé wọn délé mọ́. Òṣìṣẹ́ á ṣiṣẹ́ 30 ọjọ́, á gbowó oṣù lọ́jọ́ kan ṣoṣo. Owó oṣù ò ní tówó ọkọ̀ tó ń wọ̀, owó oṣù ò ní tówó tó fi ń jẹun, dèpòdépò tá a fi ran ẹbí àti ará lọ́wọ́. Ju gbogbo ẹ̀ lọ, àwọn aráàlú ń kígbe oúnjẹ, wọ́n ń kígbe ètò ọrọ̀ ajé tó ń ṣòjòjò. Látàrí ìdí èyí, olórí àwọn òṣìṣẹ́ fún Ààrẹ Tinubu, Ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà, ṣe ìpàdé onílẹ̀kùn gbọ̀nyìngbọ̀nyìn pẹ̀lú olùdámọ̀ràn fétò ààbò orílẹ̀-èdè, ìyẹn Nuhu Ribadu, àti àwọn alákòóso kan ní iléègbé ààrẹ tó wà l'Àbújá lórí ìfẹ̀hónúhàn àwọn aráàlú. Ìpàdé ọ̀hún ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ kọjá 30 ìṣẹ́jú, léyìí tí gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa Yẹmí Cardoso, alákòóso tó ń rí sí ètò ẹ̀kọ́ Dókítà Tahir Mamman, alákòóso tó ń rí sí ọ̀rọ̀ owó níná Wálé Ẹdùn, alákòóso tó ń rí sí ètò òṣùnà àti ètò orílẹ̀-èdè Àtíkù Bàgúdù, alákòóso tó ń rí sí ètò ọ̀gbìn Abubakar Kyari àti alákòóso tó ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn lábẹ́lé Sabi Abdullahi Jùmọ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n kí wàá ní kókó ìpàdé, torí ìpàdé lọ́tùn-ún, ọ̀rọ̀ lósì òun la ti ń gbọ́ láti ìgbà tí Ààrẹ Tinubu ti gorí àlééfà. Ojoojúmọ́ ní nǹkan ń gbówó lórí, ojoojúmọ́ ní ìnira fẹ́ẹ́ lè máa gòkè sí i. Mẹ̀kúnnù ò rí nǹkan fọwọ́ họrí mọ́, bẹ́ẹ̀ ìlú ò fara rọ. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP, APC, Labour Party àti àwọn ẹgbẹ́ òṣèlú yòókù, wọ́n wá jùmọ̀ ń fi ọ̀rọ̀ léde lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń fi síta yìí ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lu ara wọn. Ṣé èyí ló kàn nínú gbogbo nǹkan tójú àwọn aráàlú ń rí? Á nílùú ò fararọ, ebi ń paráàlú, owó oṣù ò tó nǹkan mọ́. Àwọn ẹgbẹ́ òṣèlú wa ń sọ pé ẹgbẹ́ alátakò ló ń dún màhúrú màhúrú, ẹgbẹ́ alátakò ló ń fáwọn kan lówó láti máa lọ fẹ̀hónú hàn lórí bí ìgbé ayé ṣe ń lọ sí. Ọ̀rọ̀ tún rèé o, ẹgbẹ́ òṣèlú APC tó ń tukọ̀ ṣèjọba orílẹ̀-èdè wa lọ́wọ́ báyìí ti ń jẹ́ ó di mímọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ nípa ìnira tí ọmọ orílẹ̀-èdè wa ń kojú ni kí wọ́n dákẹ́ àròyé. Wọ́n ní kó sí mẹ̀dọ̀ kó yéé rojọ́, wọ́n ní kó ṣẹnu wọn ní déédéé síbí, wọ́n ní kò yẹ kó máa rojọ́ mọ́, ṣe ló yẹ kó pèsè ojútùú sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kí wàá ní kókó àwọn adarí tó yàn sípò? Kí ni kókó àwọn tí wọ́n yàn ní adarí láti máa tukọ̀ orílẹ̀-èdè? Ṣèbí nítorí ẹ̀ lọ́ọ́ ṣe dìbò yàn wọ́n síbẹ̀? Èwo ni káwọn aráàlú kan tún máa mú ojútùú wá sí àwọn rògbòdìyàn tí àwọn aráàlú ń kojú? Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú APC Felix Morka ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe lórí ọ̀rọ̀ ètò òṣèlú. Morka ṣàlàyé pé ìjọba tó wà lórí àlééfà báyìí ló mọ gbogbo ìpèníjà tí ó ń dojúkọ ọmọ Nàìjíríà. Ó wá ní kí àwọn aráàlú ṣe sùúrù pé ìṣàkóso Tinubu ló sì jẹ́ tuntun àti pé ìṣàkóso yìí kò ì pọ́dún kan. Àmọ́ kò ì pọ́dún kan, kò ì pọ́sẹ̀ kan, kò ì pọ́jọ́ mélòó kan. Béèyàn bá fogún ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo wá ló fẹ́ jájà? Ìṣèjọba Tinubu ló ti gorí àlééfà láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Oṣù mélòó nìyẹn kò máa rókì lọ́kàn gbogbo àwọn tó jẹ́ olóṣèlú. Wọn wá ní Ààrẹ Tinubu mọ gbogbo nǹkan tí àwọn aráàlú ń là kọjá. Bó bá mọ̀ ọ́, kí ló dé tí ò ṣe ṣe nǹkan sí i lásìkò? Ọ̀pọ̀ ló ń kígbe owó dọ́là, ọ̀pọ̀ ló ń kígbe owó tí wọ́n fi ń gba nǹkan lọ́wọ́ àwọn aṣọ́bodè bẹ́ẹ̀ bá fi nǹkan ránṣẹ́ àbí tẹ́ ẹ bá ra nǹkan láti ilẹ̀ òkèèrè, torí pé kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Owó gọbọi ni ọ̀pọ̀ fi ń gbà, ọ̀pọ̀ ò tiẹ̀ rówó lọ gbà á, gbogbo ẹ̀ máa ń jẹrà, ó máa ń ṣòfò sọ́dọ̀ àwọn aṣọ́bodè ní. Bákan náà ni ìròyìn fi tó wa létí pé ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì alága fún àríwá ìwọ̀ oòrùn ẹgbẹ́ òṣèlú APC, Saliu Lukman, sọ pé kò jẹ́ nǹkan tó bójúmu rárá, kódà nǹkan ìtìjú tó jẹ́ nǹkan òfútù fẹ́ẹ̀tẹ̀ àṣà ni tí ò ṣeé pò mú pé ẹgbẹ́ òṣèlú APC ń bu ẹnu àtẹ́ lu gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n ń fi ẹ̀hónú hàn. Ó ní kò jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC máa sọ pé ẹgbẹ́ alátakò Òun ni ó ń rán wọn níṣẹ́, tàbí kí ó sọ pé ẹgbẹ́ alátakò òun ni wọ́n ń fa gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Àwọn kan ni wọ́n yàn gẹ́gẹ́ bí adarí. Bí nǹkan bá lọ déédé, adarí náà là á gboríyìn. Bí nǹkan ò bá sì lọ déédé, adarí náà ni ọ̀pọ̀ máa pè wípé kí ló ń ṣẹlẹ̀ gan-an, báwo ló ṣe máa tukọ̀ ẹ̀. Saliu Lukman sì wá ń jẹ́ kó yẹ ẹgbẹ́ òṣèlú APC pé kí wọ́n ṣọ́ra o, kí wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, nítorí pé wọ́n ti fi wọ́n joyè àwòdì, ó yẹ kó lè gbẹ́dìyẹ.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí?
Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tóluwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.